Ìmáàmù ìlú Ìlọrin kú, rahimahullah rahmatan wasi'a, bàbá ìmáàmù dáadáa, tó fi jásí pé àwọn olórí burúkú yìí wọ́n ti hánà fún bàbá ìmáàmù Ìlọrin. Wọ́n ní olórí àwọn mùṣírìkù kan ti kú, Adú Dáúdà yìí. Gbogbo ayé rí o, ògo Ìlọrin náà rí o, àwọn àgbààgbà wọ́n rí o. Wọn ètí ìsìnkú bàbá ìmáàmù Ìlọrin rahimahullah rahmatan wasi'a, tó jásí pé ní mo fi Ọlọ́run búra sí, èèyàn láti ń kú, inú mi bàjẹ́ gbàtí mo gbọ́ kú bàbá ìmáàmù Ìlọrin, wàláhì làzim. Wọn ìwà tí ìsìnkú bàbá ìmáàmù Ìlọrin tí Adébísí Adú Dáúdà, ọmọ Mufti Aládò, ọmọ Mufti Aládò ni o, tó fi jáde, ó ní tọ̀ ìmọ̀ràn tó ń fẹ́ fún gbogbo àwọn ọmọ Ìlọrin, gbogbo àwọn àgbààgbà Ìlọrin, gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn ṣàkóṣàkó ńlọrin, ẹ má fún Amẹ́ríkà jẹ ṣífì ìmáàmù Ìlọrin o. Ṣé gbogbo wa tá a gbọ́ tí ṣé máa ń falẹ̀ tuntun tọrọ yẹn sọ lánàá tí wọ́n pe Mufti Aládò sákìyèsí, àgbọ̀ àṣẹbẹ́ nípa àgbọ̀ ni o. Ẹ dákun, ṣé ẹ̀sìn nu bàbá wa ṣé òkútu jìfù? Ṣé ẹ̀sìn nu? Ṣé ẹ̀sìn àìmọ̀ pé nǹkan mi ti wà ń díẹ̀? Kò wá ságbàlagbà mọ̀rìkàsí kan tó wá jáde tí wọ́n sọ̀rọ̀. Kò ságbàlagbà tó jẹ́ àgbàlagbà nínú àwọn tí wọ́n fún yàn nímọ̀ràn, ẹ má jẹ́ ọba jẹ́, ẹ ṣe sùúrù. Wàláì, kò sẹ́ni bọ̀dì tó jáde. Wọ́n gbọ́ bí aláìgbọ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ń ó nípa ọ̀rọ̀ yẹn nítumọ̀. Tí wọ́n bá wá sọ̀rọ̀ Mufti Aládò, wọ́n wà ní àwọn tí ń bú o. Èmi sì ti pe gbogbo àwọn tí wọ́n jẹ́ ògo Ìlọrin, mo ti pè wọ́n sákìyèsí tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ Adébísí Adúdáúdà yìí pétọ̀ ibi tó fara rẹ̀ tì sí dòní báyìí ń sì ń torí Mufti Aládò ní fi hàn àtàkì wa Mudu Markaz. Nígbà tí ọ̀rọ̀ sú bàbá Mọ́fàlútì níjó ní, wọ́n fi ìbínú sọ̀rọ̀ sí gbogbo nìkan bá lórí ọ̀rọ̀ ọmọ òfò yìí, Yalma, ọmọ àdánù tí àwọn òbí rẹ̀ ti fabẹ́ jóná. Níjọ́ ò lẹ́yìn rí ìkan nínú àwọn eléri burúkú àgbààgbà súnà yìí, àwọn tán dànkan rúnu o, ẹ kàn ròyìn pé ní bọ́lá wọ́n hánà fún bàbá ìmáàmù Ìlọrin. Àwọn àgbààgbà bírú àwọn Akúrí, Professor Akúrí, Professor Abiamaye, àwọn akóbidé kan tí ń bẹ ńlọrin, àwọn àgbàlagbà burúkú, àwọn ní ọ̀bẹ̀rẹ̀ program yìí, ó ti wá yí wọ́n mọ́ wọn lọ́wọ́. Níjọ́ ò lẹ́yìn rírí kí wọ́n jáde kí wọ́n sọ pé ní à Yalma, ẹgbẹ́ kan náà làwọn jọ ń ṣe nínú súnà yìí, nítorí ṣe yí ọ̀dà, wàláhì wọn sọ, wọn ò ní sọ, wọn ò ṣe sọ títí wa inú ọmọ rí wò. Àjọ tèmi náà ti wò pé ah, ọ̀rọ̀ yìí kọjá kéèyàn fi sára. Níjọ́ tí mo ti gbọ́ lẹ́nu bàbá Mọ́fàlútì, kí ni èèyàn rí gbà lórí program tá à ń ṣe yìí? Nǹkan sọnù mọ́yàn lọ́wọ́ gan. But níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ ṣé Mọ́fàlútì hadamala ayáta wàdà wàlátà wà fàgbà nì, ṣé Mọ́fàlútì ń sọ wípé ní àwọn èèyàn pe àwọn, wọ́n pe àwọn, wọ́n sọ fún àwọn pé à má fara rẹ wé Yẹ́lmà, eléyìí burúkú ni Yẹ́lmà, ẹ má jẹ́ kó kótó ìdòjútì báyìí, ẹ má jẹ́ kó yẹ̀yẹ́ yín. Èsì tí ṣé Mọ́fàlútì sọ ńjọ́ náà, à ó fẹ́mi náà ní college. Wọ́n ní èsì kan táwọn fún àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà mẹ̀kàtí náà tún ní o. Èsì táwọn fún wọn ni wípé ní àwọn ilẹ̀ sọ pé káwọn má yẹ̀yẹ́ ara wọn lọ́dọ̀ ọmọ burúkú yìí, ọmọ òfò àdánù yìí, káwọn má yẹ̀yẹ́ ara wọn lọ́dọ̀ rẹ̀. Ṣé Mọ́fàlútì wọ́n sọ wípé ní bọ́dà, ẹ wo ìyàtọ̀dún yìí, ẹ wo ìyàtijọ́ yìí títí ń yẹ̀yẹ́ Sheikh Adam, kí ni fádùn àwọn lẹ́gbẹ̀ẹ́ Sheikh Adam tí ò tó orí ẹ̀fọn títí ń yẹ̀yẹ́ Sheikh Adam bọ̀? Bọ́dà bàbá Mudu Markaz tó dàgbà àwọn mujadidu hadal asir yóò gbé fọ́tò wọn síbẹ̀ gàràgàrà báyìí, yóò wà bọ́sọ lára wọn, yóò wá yẹ̀yẹ́ wọn. Wọ́n ní kí ni fádùn àwọn lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Mudirul Markaz tó ọmọ burúkú ń yẹ̀yẹ́, ẹ wá ní káwọn ọmọ yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ̀. Kò sẹ́ni bọ̀dì tí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ àyàfẹ́ ńtọ́lọ̀ ń dálẹ́ni tí ó mú rí. Irú àwa báyìí, àbáwà lè kéwùdì sí i, àbáwà lè kéwùdì sí i tí ẹ bá sọ la Sheikh Adamu ni bàbá òun ni wọ́n wá ń yẹ̀yẹ́ làwọn ọmọ olùkọ́ àgbákò nílùú wo ni wọ́n ń bọ́ sọ lára Sheikh Adam. Ẹ dákun, gbogbo ẹ̀yin àgbààgbà yìí tẹ́ ẹ̀ máa ń halẹ̀ máa ń èèyàn ẹ ẹ wà lùbáríkà, àwọn bàbá yẹn lùwùmùhún mọ̀sùmùmà, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Tó bá ka Sheikh Adam, lùwùmù làmá á làzíza ni, adùn ni. Tó bá ti ka Sheikh Adam, ẹ ṣe bẹ̀rù Ọlọ́run bá tó pé àbòsí ti báyé yín jẹ́, àbòsí ti sọ yín jẹ́ ní yẹpẹrẹ láwùjọ. Ẹ bọ́dà, lẹ́nu tó mẹ́ta yìí mo rí èyí ẹrú ọba ọmọ olùkọ́ àgbákò nílùú wo, ọjáde ọ̀rọ̀ sábóyàrò ní sọ. Ó ní ẹ àwọn ọmọ ti yàyàkuyà, ẹlòmíín bẹ ẹ wọ́n ní ìwọ ọmọ èbúbú afún ọ ní hájì. Sábóyàrò ní báyọ̀ àwọn afún ọ ní hájì. Wọ́n ní bó ṣe wá gbúrò hájì, ó tún wá yá wèrè sí lẹ́nu rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ sì ni Ṣẹ̀kíù Ṣítù, ọmọ òfò tó bú ọba Ìlọrin, tó bú bàbá ìmáàmù Ìlọrin rahimahullah rahmatan wasi'a, tó bú gbogbo àwọn dignities tí Ìlọrin fi ń jẹ́ lọrin.
Olórí burúkú ọmọ àgbákò yìí, ọmọ olùkọ́ àgbákò yìí, ẹrú ọba yìí, òun ní bá bẹ̀bẹ̀ o, òun ní bá Ṣẹ̀kíù Ṣítù bẹ̀bẹ̀ o. Ẹ àwọn olórí burúkú ọmọ olùkọ́ àgbákò nílùú wo? Akíṣẹ́wà Malam Yusuf Muhammad Lawal, ẹ kú ètò. Ẹ wọ ọmọ olùkọ́ àgbákò burúkú yìí nílùú wo yìí. So lẹ́yìn náà wàá gbà náà, ìgbà tí kíní èyí aláyà ti pòlò tí ó sọ̀rọ̀ Sheikh Adam, mufti ọmọ lásán èkejì ajá tó sọ̀rọ̀ Sheikh Adam, gbogbo jàmọ́ tẹ̀ ń gbọ́ wa, ẹjọ́ láàmú rò àmọ́ rojọ́ fún yín ni. So ìgbà tí yẹn tó lára ṣe Sheikh Adam tí kò wá sí màrìkàsí kan tó wá jáde ọdún náà, Sheikh Gausu nìkan ló jáde nílùú wò. Ọlọ́jà Sheikh Gausu pẹ́, Sheikh Gausu jáde, wọ́n takù ẹ̀, wọ́n fi kú lé Sheikh Gausu káàkiri ni nílùú wo. Ọlọ́run ló yọ Sheikh Gausu. Ó wá lọ ọ̀sẹ̀ kìíní kọjá, gbogbo nìkan bọ̀ sọ̀rọ̀, gbogbo àwọn eléré burúkú tí fún mi nímọ̀ràn yìí wípé ẹ má bu olùkọ́ àgbákò mọ́, wọn ò jáde o. Ọ̀sẹ̀ kìíní kọjá, ọ̀sẹ̀ kejì kọjá nínú àwẹ̀ ọdún náà, bàbá Mudu Mẹ́kàtí wa ní o lè bú bàbá mi kọ́ ọ̀jẹ̀ lọ o, táwọn bá ya kú síbẹ̀, àwọn kù síbẹ̀ ni o. Wọ́n wá challenge gbogbo ìlú wo pétọ̀, ẹ mú àáfàá kan tó yanjú mẹ́ jáde. Bí olórí burúkú ọmọ olùkọ́ àgbákò yìí bó ṣe jáde nu, ó faraya, ó bínú. Làbàbí sọ wípé ní haridin idha ma ṣì máa hasifanja uhu wa idha yusammu ila uhu lam yahradi lam yahradi. Tí wọ́n bá ti di pé ní wọ́n bá ń bú Sheikh Adam, inú rẹ̀ ọmọ dùn, ara rẹ̀ ọmọ ya gágá. Bàbá Mudu Mẹ́ka sì sọ̀rọ̀ rẹ̀ tábà ìdè bólórí burúkú ọmọ olùkọ́ àgbákò ìṣe jáde nu. Ó ní ha, ọ̀rọ̀ tó sọ yìí, ayé gbọ́dọ̀ parẹ́ ni o, ayé gbọ́dọ̀ parẹ́ ni o. Fapá jánu. Ẹ̀yin tẹ́ ń pè pé ẹ fọmọ olùkọ́ àgbákò lẹ̀, ẹ fọ olùkọ́ àgbákò lẹ̀, níbo lẹ wà lọ́dún náà? Àyìnà ìsọ́fùkùn ìṣedéédéé yín wà. Ẹ̀yin yóò sì gorí mímbà níjọ́ jímọ̀. Inna Allaha ya'murukum bil adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Ádìlù yín dà? Ẹ̀yin ọmọ kéwù Sheikh Adam tọ́já sí pé ní ẹmu Sheikh Adam, ẹ wá kọ̀ọ̀dì síta, ẹ wá ń tọ̀ sílé. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run mọ́ mí nìyí. So ẹ̀yin lọ́ba, ẹ dákun, ta ní fihàn? Ọlọ́run jọ dá fún bàbá alágbára omi. Bàbá alágbára omi, nígbà tí Sábóyàró sọ̀rọ̀ yìí pé ní tólùkọ́ àgbákò bá ń bẹ nínú kẹ́, olùkọ́ àgbákò nílùú wo, ìwọ tó pè mí máa gbọ́ o. Ẹ̀yin ọmọ olùkọ́ àgbákò tẹ́ bá ń gbọ́, ẹni tó pè mí òun ló kọ́ ọ̀nà bá yín o. Ẹni tó pè mí ló kọ́ ọ̀nà àgbákò ìbá yín láàárọ̀ yìí o. Mo rò pé mo ṣe kásẹ̀tì kan wá dùn lọ́wọ́ pè mí. So ìgbà tí Sábóyàró sọ yìí pé ní tí bá ń bẹ nínú kẹ́, Ọlọ́run yọ olùkọ́ àgbákò kó nínú kẹ́ bá wa sọ sínú yà. Sẹ́rí bínú ṣe bí wọn nu ni wọ́n bá farata, wọ́n bá yarí, wọn ò wò yí pé ní àwọn làwọn kọ́kọ́ fíràn. Bàbá alágbára omi wá sọ yí pé ní yóò dá fún Sábóyàró, wọ́n ṣàdúrà fún Sábóyàró. Màtá ṣàdúrà fún Sábóyàró, wọ́n wá ní ẹmọ gbogbo àwọn tó máa ń fíràn. Bàbá alágbára omi, mo gbọ́ nínú kílípù wọn, adamala ayáta wa dàwùlátàwù, bàbá dáadáa nù. Wọ́n ní ẹ lọ wo gbogbo àwọn tó máa ń fíràn, tó máa ń tọ́jà wọn, tí wọ́n bá ti tẹnu bá khalifa wọn àbí olùkọ́ àgbákò, wọ́n ní wọ́n faraya ni wọ́n bínú pé ẹ̀yin náà má kàwọ́ gbéra mọ́. Ẹni tó bá ti tákò khalifa yín, ẹ̀yin náà mú khalifa tiẹ̀ náà, ẹ fún kò lórí gbàù. Kùránì sọ wípé ní hal jazawul ihsan illa al ihsan, hal jazawu shar illa shar. Ẹni bá saburú, aburú wọn fi sẹ̀sẹ̀ fún. Ẹni bá ṣe dáadáa, dáadáa wọn fi sẹ̀sẹ̀ fún. Ẹni bá ń saburú, ẹ wá lẹ́nìkan máa yin bàbá yín olùkọ́ àgbákò láyé, kò lè ṣẹlẹ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, ṣé gáúsù Ọlọ́run kún yín lọ́wọ́, olùkọ́ àgbákò kò lè sun lé lọ́lá àlùbáríkà àbòsí táwọn ọmọ rẹ̀ ń ṣe. Ẹ wá wo jẹ́jẹ́ ní bàbá Mudu Mẹ́ka tó wá jókòó. Kódà nígbà náà bàbá ò ṣe fatuwa kankan, bàbá kan ṣe alukọ ọjọ́ Monday Monday ni. Jàmáà tẹ́ ń gbọ́ wa o, mo ti sọ ṣáájú, èmi ká máa ń wọra mi wò pé ah, mo ṣe wá ráyè fún kinní báyìí, torí pé iṣẹ́ mi ò gbà bẹ́ẹ̀. But bàbá tó bí mi lọ́mọ kò sábò sínú ẹ̀jẹ̀ rẹ̀. Ọmọ rẹ̀ tó bá yẹ alábòsí, ọmọ àlè ni. Àfa àtàmú mímọ̀ lọ́dọ̀ wọn tí ń ṣe Sheikh Adam kò sábòsí lọ́dọ̀ wọn. Gbogbo àti ẹjọ́ sábòsí ní ọmọ márikàsì, ẹ̀jẹ̀ bàbá wọn níbẹ̀ lára wọn, ẹ̀jẹ̀ bàbá wọn níbẹ̀ lára wọn. Kò sí àfa náà nílẹ̀ Yorùbá tó jẹ́ màásìrù Sheikh Adam rahimahullah tó fi àbòsí ròyìn Sheikh Adam rí, kò sí. Ìjọba máa sọ ní pé bàbá burú, ẹ Sheikh Adam bàbá ń lé, bàbá ń lé, wọ́n ti tán. So ẹ wá wo àwọn ọmọ.
Olùkọ́ àgbákò yìí jẹ́jẹ́ ni bàbá Mudiru Markaz wá jókòó. Àtúwá dúpẹ́ fọlọ́run. Bàbá Mudiru Markaz, wallahi, ẹ bá bú wọn pé ẹ fẹlẹ́sùnúlà, ẹ bá bú wọn pé nítọ̀ ẹ dẹdẹwù rẹ̀, problem ayé ti yín nù. Ṣùgbọ́n ẹ fàbùsí ròyìn bàbá Mudiru Markaz adamala ayata wàdà wàlátàwù Malam Yusuf Muhammad, kò sẹ́ni tó fàbùsí ròyìn bàbá Mudiru Markaz pé ah, ó sàbùsí o, rárá o, ah, ìbẹ̀sìn jẹ́ o, ìbẹ̀sìn jẹ́ ni o, ìbẹ̀sìn jẹ́ ni o, n tẹ́ màá gbọ́nu. Lẹ́yìn náà wàá gbà náà, èyí pòfẹ́sọ̀ oníwèé ìròyìn, ọmọ olùkọ́ àgbákò, òun wá bọ́ sílùú Ìlọrin, ọwọ́ alọ lálà sí olùkọ́ àgbákò mbẹ́. Ẹni tó pè mí, òun náà ọgbọ́n gbà náà o. Bọ́dà, kí ni Mudiru Markaz ṣe fún ọ tó fi bọ́ sí ìlú Ìlọrin lọ́dọ̀ olóyè tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ wúyè njó ní lápàtọ̀já sí pé ní ìpìlẹ̀ wọn Markaz ni Markaz lọ sọ lé kéwùn jẹ́ dáhùn àdẹ̀sọ́njọ́ náà pé ní kí wọ́n jáde, kí wọ́n sọ pé ní kèé ṣe Markaz lọ́sọ̀ dàráhùn. Ó bọ́ bẹ́ẹ̀, ọlọ́bùṣe bàbá Mudiru Markaz, ọlọ́bù wọn bẹ̀ gidi ni o, tí èsì èbú kékeré o, títún fi ìgbónára sọ̀rọ̀ pé olódo ni bàbá àwọn olùkọ́ àgbákò, ẹ kọ̀mọ kankan tó gbó ti wà nípò bàbá rẹ̀. Ẹ gbọ́ mi jàmá, ọwọ́ kò ń bẹ̀, kọ̀ wá sí àgbààgbà Markazi kan tó wá jáde tó sọ fún pé ní tó ń ṣe yọ̀ọ̀dá. Àwa kékèké yìí náà là ń jáde, àwa kékèké yìí làwọn tí wọ́n pe alágbèbà Markazi kan wá ń pè wá pé ẹ fi olùkọ́ àgbákò lẹ̀. Wàláhì sọ ibi làbí àbá níyì lọ́dọ̀ mi níjọ́ tí wọ́n bá ti bá bò sínú ọ̀rọ̀ rẹ̀, yóò yẹpẹrẹ ju ẹlẹ́dẹ̀ lọ lọ́dọ̀ mi. Èmi èsì bẹ̀rù èèyàn lórí òdodo, mo lè kú síbẹ̀ o, mo jogún ẹ̀ látọ̀dọ̀ bàbá mi ni o. Ìwọ náà sì mọ bàbá mi tòótọ́. Èèyàn ní sàbòsí. Tọ́lọ̀ bá gbà wá láàyè ká pààyàn fúnra wa ni. Gbogbo mímọ́ sí alábòsí mọ̀ pa wọn ni. Gbogbo mímọ́ sí alábòsí ìmọ̀ pa wọn ni. Tó alábòsí ní èdè ká yóò tòrò. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi náà, alábòsí mẹ́nu fámìlì ẹnì kọ̀ọ̀kan. Àìkójú alábòsí kẹsàn wípé àbòsí ló ń ṣe yìí, ṣé wọn lẹ́rìí tí alábòsí fojú yín nínú fámìlì yìí? Ẹ tó wá gbógun ta alábòsí, àwọn olódò rẹ wàhálà yẹn ti pọ̀jù, òun yẹn wọ́n sọ pé òun nìkan lòun mọ̀rọ̀ sọ, òun nìkan lòun mọ̀ kíní kan ṣe. Àbòsí ni ó sì máa pa ilé ẹ̀kọ̀ kan. Ìwọ tó bá sì gbọ́ ọkọ wà sánkú tọmọtọmọ ni, èmi sọ bẹ́ẹ̀ fún ọ, má dán o. So òun bọ́ bẹ́ẹ̀, ó bú bàbá Mudiru Markaz. Ẹ dákun, gbogbo ẹ̀yin alábòsí tẹ́ ń pè wáyìí, gbogbo ẹ̀yin Markazi tẹ́ ẹ̀kọ́ di síta tẹ́ ń tọ̀ sínú Markazi yìí, ta lọ́jà ìtọ́sọ pé ah, pòfẹ́sọ̀ oníwèé ìròyìn eléyìí bú ni ọ́, ọmọ olùkọ́ àgbákò yìí, ẹni òfò ni ọ́, ẹni yóò ṣe kẹ̀kẹ́ fọ́ tó fi lọ bú sẹ́tù ẹ̀yìn tún lọ báwọn. Bàbá Mudiru Markaz àdàmọ̀lá yàtọ̀, bàbá ọ̀fọ̀ kẹ́lí ẹ̀yọ̀ kan lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ntọ́ba tẹ́mi ò fi dá sọ̀rọ̀ yẹn tó lèmi ti rí pé ní nàbáwòl kẹ́lí ni gbígbó ajá ni. Bàbá Mudiru Markaz wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ànábì Nuhu alayhi salatu wa salam. Gbogbo wa la gbọ́ o. Bàbá ní 1050 ọdún ló lò pẹ̀lú òǹkà tí wọ́n fi ń kà ń jọ́un, pẹ̀lú òǹkà tí wọ́n fi ń kà ní ìjọ́un tí Kùránì gbé wá. Jama, ọ̀rọ̀ ti clear lọ́dọ̀ gbogbo àfà alábòsí. Wà láọ̀rọ̀ yìí clear. Ìwọ̀n aṣọ ibi tọ́rọ̀ yẹn ti clear fún yín jama, gbogbo ẹni tí ń gbọ́ mi, tẹ́ fi mọ̀ yí pé ní àwọn eléré burúkú yìí, ọlọ́ǹgá ànábì ní kẹ́ ẹ gbógun tiwọn, ẹ jà wọn lógun. Alábòsí ò ní jèrè. Gbogbo àwọn olùkọ́ àgbákò ò ní jèrè. Olùkọ́ àgbákò kò jèrè nù sàárè tó ò ní fa alábòsí lẹ́yìn kan sọ pé ìgbà tí ànábì Ibrahim ń tọrọ tó ní jẹ́ ìlú kàlínẹ́sì ìmáàmàn kọ́ọ̀lá wà mí zùríyàtì kọ́ọ̀lá láyà náà lu àti zọ̀lìmín. Àwọn olùkọ́ àgbákò wọ́n fẹ́ jẹ champion lẹ̀ Yorùbá. Ọlọ́run ní rárá o, àwọn ọmọ olùkọ́ àgbákò lè jẹ champion torí pé ní alábòsí ni bàbá wọn o. Àwọn ọmọ náà ti jogún àbòsí, ó lẹ́sẹ̀ wá jẹ champion. Ẹni tí ò sábòsí inú ẹrú rẹ̀, òun ló jẹ champion lánàá, òun ni Sheikh Adam rahimahullah. Ẹni tí ò sábòsí inú ọ̀rọ̀ rẹ̀, òun náà bàbá Mudiru Markaz, àwọn náà ní current champion lọ́la náà, àwọn náà tún ní current champion. Kàkà tó yẹ kẹ́ tó àbòsí tí bàbá yín ṣe, ẹ̀yin ọmọ olùkọ́ àgbákò, ẹ jẹ́ ká pa ègún yìí rẹ, ègún àbòsí, ẹ jẹ́ ká pa rẹ. Ṣé ní tí bàbá yín dáwọ̀ nílùú wo ó ṣe sọ ni? Ẹ̀yin ọmọ olùkọ́ àgbákò burúkú yìí, ṣé ọ̀gá oṣù sẹ́bẹ̀ ilẹ̀ ń já wá sí? Ah, ní tí bàbá yín dáwọ̀ nílùú wo ṣé ó ṣe fẹnu sọ ni? Ṣé wàá Ahmadu Adio Abdullahi Akin, ẹkú ètò. Gbogbo ẹni tẹ́ ń comment dáadáa yóò dá fún yín o. Gbogbo ẹni tẹ́ ń comment orí ibú náà, ẹ múra sí i. So àbòsí burúkú tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi lọ, tẹ́ ẹ fi bá gbogbo nǹkan jẹ́. Bàbá Mudiru Markaz, bàbá wa ná mímọ́, gbogbo àgbáyé wa tẹ́wọ́ gbà pé ah, ìmọ̀ ni bàbá yìí ná lórí ọ̀rọ̀ ànábì Nuhu. Ṣé ẹ wá rí àwọn eléré burúkú kan bẹ, wọ́n kọ́kọ́ kóra wọn jọ láti bíi 2000 and Precisely starting from 2009, àgbà tí wọ́n abúlé mẹ́gà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìjáàbù, wọ́n wá kóra wọn jọ ńlọrin. Ìmàkà ojú wọn fún yín o. Wọ́n wá ní haza bùtánú linnasi. Bàbá múlùú mẹ́gà fún wọn létí ńgbà náà pé àwọn kan kóra wọn jọ, wọ́n ní haza bayanu linnasi. Bàbá ní haza bùtánú linnasi. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nù. Àwọn professor aláìmọ̀kan tọ́já sí pé ní wọ́n ti dogmatize brain wọn, àwọn náà kóra wọn jọ ńgbà náà. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ yóò kò làwà lóògùn rárá. Gbogbo àwọn tá a sọ pé à ń defend bàbá Mudiru Markaz, ṣé o gáúsù, mo kí yín. Professor oníwèé ìròyìn, professor oníwèé ìròyìn báyìí tó lọ sọ pé bàbá Mudiru Markaz olódo ni wọ́n. Ẹni tán bá bí bàbá olùkọ́ àgbà kò dá masala anabi Nuhu kọ́ dá sí. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n dá sí láwọn ọmọ wùhùn, àwọn ọmọ wùhùn, àwọn tí bàbá àwọn ò ní bíbí, àwọn ò ní dignity kankan, wọn ò ní personality kankan. Tán bá bí Professor Ẹlẹ́kùn Egbére, ọmọ olùkọ́ àgbà kò dá kọ́ dá masala wọn. Àbá tí wọ́n bá bí dá tí ń gbé máìkì sẹ́nu nílẹ̀ Yorùbá kọ́ dá sí, tó pa ẹ̀yìn Súfí gangan, kọ́ máa ń lọ bí tí bàbá Mudiru Markaz lọ. So Professor Ẹlẹ́kùn Egbére nu, ká má sọ tàwọn ẹrú ọba mọ́. Sẹ́ẹ̀rí èyí ọmọ òfò tó jáde o, mufti ọmọ lásán o, tóun tún bú bàbá Mudiru Markaz. Ìwọ tó pè mí ọ̀gbọ́ eléyìí, kí ni bàbá Mudiru Markaz, bàbá Mudiru Markaz tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, tí bàbá tún padà tún sọ ní alukọ̀? Dákun, èébú wo ni bàbá bú yín? Ẹ fẹ́ jẹ́ kẹ́yìn ọmọ bú wa, kẹ́ máa yẹ̀yẹ́ bí táwa ti mú mi mọ̀, kẹ́ máa yẹ̀yẹ́ olóore wa, ká wá gbẹnu tì, ká wá dákẹ́, ká máa sọ fún wa pé ẹ má bú olùkọ́ àgbà kò wọ́n o, ẹ dá dúró. Àfa ìfẹ́ sọ̀rọ̀ tó le fún yín. Mo mọ̀ pé ẹ máa gbọ́ fídíò mi, ẹ bá ń ṣe àrẹ̀kọ́ kàn wọ́n la. Ẹ má dánwó ẹ̀wò mọ́ o, ẹ má pè mí bá mọ́ o. Tẹ́ bá pè mí bá ń jọ náà, ẹ regret o. Billahi ní láìláì láhùwà tó fi dáàkì ọmọ ẹ má regret pé kí ló fún mi pé ọkùnrin yìí báyìí. Wàláhì tàláhì sùnmọ́ billahi, mo wo talájọ bí o. Now, Professor Ẹlẹ́kùn Egbére kò lè dá sí wọn òbí dá. Professor Abiamaye tí mẹ́ ń lọrin, Professor Abiamaye táwọn àwọn ṣí àti lálàsí ayé tiẹ̀ náà kò relevant mọ́. Kódà bí ṣe ń tó wájú àwọn student ẹ̀ níbi tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń yà mí lẹ́nu. Kò sí dojútì, kò sí ojútì fún wọn. Ẹ rí i pé wọ́n mórí kólé. Professor Abiamaye, wọn ò bí dá, kò lè dá sí. Njọba dá sí yẹn náà, wọ́n yọ kó nu sàlàfíà orí ibú wọn tí wọ́n jọ ń ṣeun àti súnà tí wọ́n jọ ń ṣeun.